Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bùtẹ́ tí mo wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ yìí ti wá di yánpọnyánrin báyìí o. Bàbá Èkìtì bínú tán pátápátá lórí ọ̀rọ̀ Wòlíì Fáléyìmú pé tí Sunday Igboho bá wá sí Nàìjíríà, tó bá declare Yorùbá Nation, pé òun ò tí ì jáwọ́ lórí Yorùbá Nation, wọ́n ní pé ọlọ́pàá máa arrest ẹ̀ ní o. Bàbá Èkìtì bá bínú pé, ah, bàbá Fálẹ́yìmú, ṣèbẹ́yìn lẹ sọ pé tí Tinubu bá wọlé, ẹ máa padà lọ ṣiṣẹ́ oko. Ó ní àwọn wòlíì yìí, àwọn nǹkan tó máa ń sọ, ó ní ìgẹ́ta sì bí o. Bàbá ìbá bínú tán wọn gbọ̀ngàn. Ẹjọ́ ẹjọ́ agbẹ́ tó kù lẹ́nu bàbá Èkìtì lórí ọ̀rọ̀ wíwálé Sunday Igboho àti ìpàdé tó ń lọ ṣe pẹ̀lú Aláàfin Ọ̀yọ́.
Ṣùgbọ́n Yorùbá ní pé ìjọ tá a bá rí ibi, wọ́n ní ìjọ náà ní ibi ń wọlé. Ẹ jẹ́ kí n wá sọ wípé mi ò wá wá sí orí program lénìí gẹ́gẹ́ bí Bàbá Èkìtì, wá wá gẹ́gẹ́ bí Evangelist Ọlá Ọ̀dẹ́niyì tí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Bíbélì yé díẹ̀, tó dá àwọn wòlíì mọ̀, àtàwọn wòlíì oníjẹkújẹ, àtàwọn wòlíì ẹlẹ́bi, àtàwọn wòlíì tó jẹ́ pé tara wọn náà mọ̀ tí wọn ò rántí ọjọ́ ọ̀la, àtàwọn kàríkàṣọ́ kàríkàṣọ́ tó jẹ́ pé wọn àìníṣẹ́ àìníṣẹ́ bí ìlú ṣe dà ló sọ wọ́n di wòlíì. Ẹ̀já wa bí wọ́n léèrè, ta ló tàmì òróró lé wọn lórí? Ta ló pè wọ́n gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Olódùmarè? Kò dẹ̀ sí ẹni tó ń wà láyé tí ń pera rẹ̀ ní wòlíì tí ì ní mentor. Who is their mentor? Ta ni, ta ni, ta ni? Àwọn wòlíì èké tí ò fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran wọn, tó jẹ́ pé ìdá mẹ́wàá àtọrẹ. Èmi ò gbọ́ rí o, mi ò gbọ́ rí. Wọ́n máa fẹ́ jẹ́ olóògùn, oníṣègùn kan kúkú jẹ́ oníṣègùn. Tí wọ́n máa fẹ́ jẹ́ pásítọ̀ kan jẹ́ pásítọ̀. Tí wọ́n máa fẹ́ jẹ́ àáfà kan jẹ́ àáfà. Tí wọ́n máa fẹ́ jẹ́ adáhunṣe kan jẹ́ adáhunṣe. Èwo ní dàrúdàpọ̀ tó ń darúlú pọ̀ mọ́ ṣàpà tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n jẹ́ ká dé, wọ́n jẹ́ kí àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gidi kórí mú gbé mọ́. Ẹ mọ̀ máa kan tó ń pera rẹ̀ ní ọmọ Ọ̀wọ̀, torí mo mọ̀ pé àwọn ọmọ Ọ̀wọ̀ wọn bí wọn ń ṣe níbí. Adégoróyè àbí Ifákùlẹ́yìn àbí kí Ifá tán ṣe tán tí ń sọ kátàkátà. Ẹ bá mi bí léèrè, níbo ló wà nígbà tó Ọlọ́run pè é? Torí mi ò wò ó lọ síwájú, mo wò ó lọ sẹ́yìn, mi ò rí àmúyẹ ìránṣẹ́ Ọlọ́run kankan lára mímọ́ yẹn. Mi ò rí àmúyẹ ìránṣẹ́ Ọlọ́run kankan. Bíbélì wípé ègbé ni fún wòólì tó sọ àsọtẹ́lẹ̀ tí ò wá sí ìmúṣẹ. Ìwé Jeremáyà tẹ̀sán wípé ó ní irú wòlíì bẹ́ẹ̀, ó yẹ kán sọ òkúta pa ni. Kí ẹni tó bá sọ àsọtẹ́lẹ̀ tí ò rí bẹ́ẹ̀, ó yẹ kán sọ lókúta pa ni. Ọlágùn Ọlágùn oróyè àbí ṣé kìí ṣe pé wọ́n máa sọ òkúta pa gbẹ̀yìn ni? Pẹ̀lú bálabàla rédèrèdè tó ń sọ yìí, ó ti sọ̀kan rí nígbà kan, adẹ̀dá ẹ lóhùn. Irú ìran ta ló ń fi ìran wò ẹ́? Ṣé kìí ṣe pé máì wà lára àwọn tó ń lọ tìró mọ́ ìpín ojú ẹ ajá tán fi ń lé tìró sójú, tí wọ́n ń rí ìríkùrí, tí wọ́n rò pé Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀? Ṣé kìí ṣe pé Ọlágúntóróyè wà lára àwọn tó lọ tẹjú bọ̀ tí ò yẹ kó tẹjú bọ̀, tí wọ́n rò pé ẹ̀mí Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀ tó fi ń tutùkùtù? Ilé tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho wá lánàá, máa ti tún jáde síta, ó ti tún sọ nǹkan míì. Ṣé Ọlọ́run ló rán yín iṣẹ́ ṣá? Ṣé Ọlọ́run ló rán yín iṣẹ́? Àwọn bàbá tó jẹ́ wòlíì gidi ti sọ pé wọ́n jáde síta, wọn lọ́lọ́run sọ pé òun ò mọ̀ nípa Nàìjíríà. Wọ́n sọ pé Ọlọ́run sọ pé òun ti fa ìran, ó ti fa àsíá Nàìjíríà ya. Mo ti sọ ní gbogbo ọ̀rọ̀ pé ohun tó jẹ́ kí irú àwa yìí tẹ̀sán mọ́, ìjọ tọ́lọ́run máa pín láàmú pé àwa náà, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́, a rìn nínú ẹ̀mí pé.
Pé mo rí pé wọ́n fa àsíá orílẹ̀-èdè ya sọ́nà mẹ́fà, pé mo wá kó mo wá ní mo fẹ́ ràn papọ̀, pé bàbá yẹn wá jáde sí mi pé n tí ẹlẹ́dàá ẹ̀ kọ̀, ìwọ ló fẹ́ ṣe é. Ṣé o gbọ́n tó ẹlẹ́dàá rẹ ni? Pé mo wá tají lójú ìran yẹn. Ó ní bàbá yìí sọ wípé àwọn àjẹ́ tó ní Nàìjíríà, àjẹ́ tó ní Nàìjíríà, ṣé àjẹ́ lágbára tó Ọlọ́run ni? Àwọn àjẹ́ gan sọ pé àwọn ò jìyà mọ́. Boko Haram ti ń pàdé àjẹ́ lọ́nà tó ń gé orí àjẹ́, tó ń pa àjẹ́ nípakúpa, tó ń pọmọ àjẹ́. Àwọn àjẹ́ gan ti láwọn jọwọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n this man that call himself a man of God, ẹ gbọ́, òun náà ló sọ níjọ́ wọn àná pé Tinubu ò ní wọlé, pé kò sọ́nà tí Tinubu máa dà, kò sọ́nà tó máa gbà, pé kó gbàgbé ẹ̀, pé kó gbàgbé ẹ̀, pé orí bó ló ṣe sọ̀rọ̀ yẹn, pé orí Tinubu ò gbádé, àbí báwo ló ṣe sọ, pé àkọ ipò president mọ́ Tinubu, pé kò sórú rig tí Tinubu lè ṣe, kò lè wọlé, kò sórú ọ̀nà tí Tinubu lè gbà, kò lè wọlé, kò sí orú dẹmọ tí Tinubu mọ̀. Tinubu rig ẹ o, kò rig ẹ o, ó wọlé àbí ó wọlé? Bíbélì, màmá tẹnumọ́ mẹ́, Bíbélì wí pé wòlíì tó bá sọ àsọtẹ́lẹ̀ tí ò bá ṣẹ, kán sọ lókùúta pa. Ó wà nínú ìwé Jeremiah. Mo fún un l'assignment kó lọ́ máa wá kiri. Òkúta náà máa fi pa máa yẹ gbẹ̀yìn òkúta. Wòlíì tí pera ẹ̀ lọ́mọ ọ̀wọ̀ ẹ̀ fámilẹ̀ gàbí, òkúta náà máa fi pa gbẹ̀yìn. Kẹ́yẹ parọ́ fún èèyàn àwọn èèyàn mọ́. Ìwà yín ò mú èèyàn wọnú agbo Kristi. Ìwà yín ń lé àwọn èèyàn jáde nínú agbo Kristi ni pẹ̀lú irọ́. Wòlíì tí ń sọ wípé àjẹ́, àwọn àjẹ́ lu òun àlùfẹ́ kú, àjẹ́ yẹn ló dẹ̀ máa lù ẹ́ pa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ̀yin àjẹ́, ẹ̀yin ìyá mi òṣòlòǹgà, apanimọ̀wàgún, olókìkí òru, arógbá aṣọ mọ́ balẹ̀, ẹ bá mi tètè lu máa yí pa. Ó ń bà yín lórúkọ jẹ́, ó ń blackmail yín. Èyí kan là ń pè ní the defamation of character. Ó ń bà yín lórúkọ jẹ́, ó ń parọ́ ọmọ yín. Ó lóun lára rí yín pé ẹ lù àlùfẹ́ kú, pé ẹ̀yin gángan lẹ̀ ń mú ẹ̀jẹ̀, ẹ̀yin gángan lẹ̀ dá Boko Haram síta. Ẹ bá wa rán màá ẹ̀rìn ẹ̀ràn ń ṣẹ̀. He is not a man of God. Fake ni. Mo ti gbé picture síta rí. Fake. This man is not a man of God. He's a fake. President Igboho wá, ó wá sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ lánàá, ó wá sí ọ̀dọ̀ bàbá wa Olúgbọ́n. Ó ti bẹ̀rẹ̀ sí ní tutukutu. Ọmọdé àgbà ìlú mọ̀ pé Fúlàní have hidden agenda against the Sunday Igboho. Wọ́n dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n dẹ̀ sọ síta pé ààrẹ Sunday Igboho, ààrẹ Sunday Igboho, pọ̀tọ́ lọ́nu ọba mi ò fún wọn ṣe. Ìwọ kọ́ lọ máa sọ fún wa pé plan wà lẹ̀ fún Sunday Igboho. Àwa gan mọ̀, tọ́lọ́run dẹ̀ gbé wọn ṣubú. Àwọn onírọ́ òṣì, ó lè Adémilẹ́gàn, ó lè tó pera ní wòlíì ọmọ Ọ̀wọ̀, ó lè kàríkàṣọ́ pásítọ̀, ó lè elébi ni elébi. Màá gbé píṣẹ̀ síta tí n bá ń dé ẹ rí ọmọ àlè Ọ̀wọ̀ ni. Ẹgbẹ́ ẹ dárúkọ ẹ̀. Ṣé ṣọ́ọ̀ṣì ọ̀fà aládùúrà ló ń lọ ní? Ṣé CAC ló ń lọ ní? Ṣé Kérúbù ló ń lọ ní? Ṣé Sẹ̀lẹ̀ ló ń lọ ní? Kò lórúkọ kọ́ pàtó. Ó kàn ń fi ọ̀rọ̀ prophet ó fi ń jẹun ní. Lágbájá oníṣèyí Mákindé kó má lala ẹ̀ pé Ṣèyí Mákindé ò lè wọlé. Ṣèyí Mákindé wọlé àbí wọlé? Ọdún kẹjọ ni Ṣèyí Mákindé ń lò ló fẹ́ parí yìí. Kékọ́ gbàgbé, Ṣèyí Mákindé ò lè wọlé o. Ṣèyí Mákindé ò lè wọlé. Bó ń la lálàá kó tètè jí lójú oorun yẹn. Àwọn olè, ẹ̀yin ọmọ Yorùbá náà lẹ́dẹ̀ sí ń gbà wọ́n láàyè tẹ́ ẹ máa lọ máa kúnlẹ̀ sábẹ́ àwọn tí ogun tó ń bẹ nínú ayé wọn gan pọ̀ ju títí wọn lọ. Ìyẹn ní wòlíì àgbáyé. Wòlíì àgbáyé níbo? Kò ní dá fẹ́ni tó interview ẹ̀, kò ní dá fẹ́ni tó interview, kò ní dá fẹ́ni tó interview, kò ní dá fẹ́ni tó interview èèyàn.
Lọ́dún yìí lásán, àti meye àwọn tó ṣe bye bye sí Christian kingdom, àti meye àwọn tó ṣe bye bye sí Islam, torí ìwà burúkú yín náà ni. Ẹ sọ ọ̀rọ̀ Ọlọ́run, ohun tó ní lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa. Orin tó máa kọ fún wa nígbà táwa kékeré nìyẹn. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa, àbí ìgbàlà táyé ń fowó wá, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ ti sọ́dọ̀wọ́ olè. And the majority of people, they are lazy. It is because of our laziness ló jẹ́ kí àwọn tó pera wọn ní wòlíì, àwọn tó pera wọn àwọn fake wòlíì kan máa gbá wa nígbàkúgbà. Kó o tilẹ̀kùn mọ́ra nínú kọ́ nínú yàrá ẹ, kó o ké pe ẹlẹ́dàá, kó o forí ẹ gbárí. Ẹlẹ́dàá ẹni ní síwájú ayé tà á tẹ̀lé. Ọlọ́run, ìwọ ló dá mi. Kó o béèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn, èmi yóò fòun alágbára nì tí ẹnikẹ́ni kò mọ̀, èmi yóò fi wọ̀nyí. God did not say kí pastor ò ké pe òun nìkan, kí prophet ò ké pe òun, kí prophetess ò ké pe òun, kí bishop ò ké pe òun, kí evangelist ò ké pe òun. Everybody, call on me. Ẹ ké pe Ọlọ́run, ẹ rí i pé ebi máa pa wọ́n, àdúrà ti tẹ̀yìn á dẹ̀ máa gbà. Direct, kẹ́ ẹ lọ direct sọ́dọ̀ ẹni tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ẹni tó dá yín. Direct sọ́dọ̀ ẹni tó dá yín, ẹni tó dá yín, ẹni tó dá yín. Ẹ dá Ọlọ́run mọ̀ fún ara yín. Ìgbà tọ́lọ́run dá yín, Adégoróyè ò sí ń bẹ̀. Olè ni wọ́n, they are fake pastor, olè. Wọ́n mọ̀ pé tábà ti lè dárúkọ Sunday Igboho, ọ̀rọ̀ Sunday Igboho jáwọ́. Èyí tẹ́ sọ lánàá kò sí lè tó ṣẹ́ ń bẹ̀. Ọ̀tọ̀ ìkànnì yín sọ pé tó bá tẹ̀ fẹsẹ̀ tẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá lásán, wọ́n á gbé. Àìmọye àwọn tó sọ pé kó má wá ṣòkú ìyá o, kó dúró, kó jẹ́ kí àwọn, ṣebí kìí ṣe òun nìkan nìyá yẹ bí, kó jẹ́ kí àwọn ẹ̀gbẹ́ àtàwọn àbúrò ẹ̀ máa ṣòkú lọ. Sunday Igboho wá ìjọ yẹn, àlàyé lo ó lo ọjọ́ 5, ó lo ọjọ́ 5 from Ìbàdàn to Ìgbòho. Àṣe gbogbo àṣe ṣọ́ọ̀ṣì mọ́jú, ọlọ́pàá wà ń bẹ̀ tó ń guide wa, tó ṣe gbogbo ẹ̀. From there to Ìbàdàn, a tún lọ sí reception. Àkọ́mọ̀wá o, kó jẹ́ káwọn ẹgbẹ́ ìṣètò tó bá ti lè gbé báyìí, tó bá ti lè báyìí, wọ́n á bù so, wọ́n á gbé. Àti ilé náà kó má wálé o. Wọ́n ní plan fún from Ìbàdàn to Ọ̀yọ́, Ọ̀yọ́ to Ògbómọ̀ṣọ́, àtúkọjá Ògbómọ̀ṣọ́ lọ́hùn sí ọba onílé igbọ́n, from there back. Ayé yín ló máa kú dànù. Ẹ̀yin tẹ̀ ń bójú Ọlọ́run jẹ́, tẹ̀ ní tẹ̀lé ẹ̀yin gangan ní umbrella Olódùmarè. Ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò léyìn lórí ni tẹ́ ẹ̀ bá fọmọ ọlọ́mọ lẹ̀, tí ẹ̀ bá fọmọ ọlọ́mọ lẹ̀. Ó ti fi hàn. Thank God for what is happening now tó happen. Ó jẹ́ ká máa mọ àwọn ọ̀dájú pásítọ̀ tí ò fẹ́ ìran Yorùbá fún rere. Bíbélì wípé ẹ sọ igi di rere, èso rẹ̀ yóò sì di rere. Ẹ sọ igi di rere, èso ẹ̀ yóò sì di rere. Tí wọ́n bá ní ètò búburú sí èèyàn, you call yourself a prophet, ṣé o lè lọ gbàdúrà ni? Kó gbàdúrà wọlọ́run. Ọba kan náà ránṣẹ́ ikú sí pé kò sọgbọ́n tó máa dá, ikú máa pa, kó lọ palẹ̀ ilé ẹ̀ mọ́. Ó dẹ̀ Bíbélì rí kọ́dù ẹ̀ pé ó yí ojú sógiri pé ikú mi ò dá báyìí, ikú mi ò dá báyìí. Ọ̀dọ̀ ọmọ tí mo ti ṣe, ó mọ̀ bí mo ṣe ṣe níwájú ẹ̀, ikú mi ò dá báyìí. Wòlíì tó wá jíṣẹ́ fún dẹ́ padà pé a ti fi ọdún 15 kún ọdún ẹ̀. Ṣé ìjà àti Sunday Igboho ló ń jà? Kì í ṣe ìjà gbogbo wa ló ń jà. Àtọmọ tí àrọ́mọdọ́mọ ẹ gan, elórí burúkú alábẹ́ ẹlẹ́pọ̀ jíjò tó ṣẹnu gbẹ́tẹ̀pẹ̀tẹ̀ bíi irú pẹ̀tẹ̀, ó ṣẹnu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bíi irú pẹ̀tẹ̀. Àwọn kàríkàṣọ́ pásítọ̀, àwọn elébi pásítọ̀. Ọmọdùnmí o, ẹ máa ẹgbọ́ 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 kàtìkàtì tí wèrè ń sọ lẹ jáde lẹ́nu. Ìgbẹ́lẹ́ tí máa mọ̀, Bíbélì wípé nípa ìṣe wọn àti ìwà wọn la máa fi mọ̀ wọ́n. Ó wá tẹ̀síwájú, ó ní nípa ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ ẹnu wọn la máa fi dá wọn lẹ́jọ́. Òkùnkùn ní máa was not a ìmọ́lẹ̀. Ọlọ́run ò mọ̀. This is not a pastor, this is not a prophet. Ẹ lójú, Ẹ dá Ọlọ́run mọ̀ fún ara yín. Ẹ dá Ọlọ́run mọ̀. Ẹni tó ní àjẹ́ náà òun lánàá kú, ànàfẹ́ kú, pé ara òun gan tẹ́ bá rántí tàbí tó ti ṣe ń gbà yín lọ pé ara òun ṣe ń yá ni, pé nígbà táwọn àjẹ́ yẹn bu òun, wọ́n fẹ́ pa òun kú, lẹ́yìn wá lọ́n tẹ̀rọ lẹ́lẹ́kúlẹ̀ sábẹ́ àwọn àjẹ́ máa pa yín, àpáfẹ́ kú ni. Yorùbá wípé ẹni máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là ń kọ́ wò. Ẹni máa gbani nínú ìṣòro, ṣé kò ń gan kì í ṣe pé ó wà nínú ìṣòro. This is not a man of God. This man is a fake. Ẹ máa gbọ́ o, sọ̀rọ̀ o, àìwá sọ̀rọ̀ yẹn ló máa mú jà wá o, sọ̀rọ̀. Àwọn ẹni bí lóòótọ́ ó ti fi hàn pé ìgbé òfin ayé la wà. Àwọn wòlíì kàríkàṣọ tí Sunday Igboho bá yasọ, wọn á ríran sí.
Gbogbo ẹ̀yin wa tí ẹ̀yin ń gbọ́ wa.
Ojú ẹ̀rẹ́, ojú ẹ̀rẹ́, ẹ ti mọ̀.
Nígbà bá sọ̀rọ̀ ní sàtàwà, àwọn náà ni orí àrínà àgbáyé ni.
Wòlíì alájẹ́.
Fálíyìmú Ọlágoróyè.
Fálíyìmú Ọlágoróyè, ó lè ní.
Bàbá ni à ń bá sọ̀rọ̀ báyìí.
Fake ni.
Bàbá yìí, káwọn sà.
Ẹ káàsán o.
Ẹ máa gbọ́ sọ́ba sọ.
Ẹ sà.
Òun rèé.
Ẹ kú gbogbo ẹ o.
Wọ́n ní nìkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn tí a sọ̀rọ̀.
Òun rèé, ẹ ti dá mọ̀.
Ẹ fi ìkìlọ̀ ránṣẹ́ sí alàgbà Sunday Adéyẹmọ, ìgbà yẹn mọ̀ sí Sunday Ìgbòho ṣá, pé kí wọ́n ṣọ́ra ṣe, ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún rẹ̀, ewu ni. Ṣùgbọ́n tá a gbọ́ báyìí ni pé alàgbà náà ti wọ Nàìjíríà wá báyìí, wọ́n sì ti lọ sí ààfin ikú bàbá yèyí, Ọba Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wọ̀ Ètò àkọ́kọ́. Wọ́n ti lọ bẹ̀. Kí ni ẹni sì lè kákọ́ ọmọ láti bẹ̀yẹn sà?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀, mo sọ ló sọ pé wọ́n set up sílẹ̀ fún un pé kò sí nǹkan tó pè ní Yorùbá Nation.
Ṣé ń gbọ́?
Ló ṣe wá.
Ṣé ń gbọ́ olórí burúkú? Ṣé ń gbọ́ pásítọ̀ Elébi? Ṣé ń gbọ́? Ẹ tẹ́ ẹ béèrè pé kí lorúkọ ṣọ́ọ̀ṣì ẹ̀, níbo ni, kí ni background ẹ̀? Ara àwọn tó jẹ́ pé wọ́n ìyá wọn àti bàbá wọn yìí ṣe Kìrìsìtẹ́nì, ńgbà tó ń dẹ́gbẹ́ pé wọ́n lọ bì kan pé kàí tí mo rí rè táwọn yẹn mentor wọn. Who is the mentor of this man? Ṣé a lè pélé níranlẹ́ ọṣẹ́ Ọlọ́run ṣá? Èṣù gan ò mọ̀, èṣù gan ò mọ̀, kò mọ̀ máa yìí pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó sọ lẹ́nu yìí. Nothing like Yorùbá nation. It mean that this man did not love people. Olórí burúkú ní ẹṣẹ́ ìyá mi, ẹni bíi tí pọnmọ́ rẹ̀ balùwẹ̀. Orúkọ ẹ̀ Adémúlẹ́gàn Fámúyìmú, Adégoróyè Fámúyìmú, fáyẹ ò ní rí mú. Tó bá jẹ́ pé babaláwo ló kọ́kọ́ kọ́kọ́ ló máa dá ọ̀pẹ̀lẹ̀ ká mọ̀. Ó sọ pé ó ní Tinubu ò ní wọlé, bó ṣe máa ṣẹran yẹyẹ kẹrẹ, ẹnu ẹ̀ dàbí ẹrú lẹ aṣẹnu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bí irú pẹ̀tẹ̀. Ẹni bí ni wọ́n. Ẹni bí wọn ò rí ohun rere kan, kò rí ohun rere kan fún ìran Yorùbá rí. Tinubu ò ní wọlé. Ṣé ẹ ti gbàgbé? Kí Ṣèyí Mákindé kó gbàgbé ẹ̀, kí Ṣèyí kẹ̀, kí Ṣèyí Mákindé ó gbàgbé ẹ̀. Kádàrá Tinubu, kádàrá o, kì í ṣe kádàrá oyin, àbí báwo ló ṣe sọ? Ẹ ṣe Adégoróyè Fáríyìí mú fáyẹ títẹ òrí lè mú àtúbọ̀tẹ́ ò lè dára. Ẹgbọ́n tó ẹgbọ́n dáadáa.
Ṣe wá sí tó bá sọ̀rọ̀ nípa Yorùbá Nation, wọ́n máa arrest ẹ̀, wọ́n á gbé.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Bó dẹ̀ ṣe wá sí tí ò bá ṣara ẹ̀ jẹ́jẹ́, wọ́n á arrest ẹ̀.
Ṣé ń gbọ́? Àbàbá mi ní òbú èṣù, mo lé èṣù ò lè dá mà.
Tó bá pé Yorùbá Nation, torí Yorùbá Nation yẹn ló sọ Ní ìlú òyìnbó pé ó continue pé àwọn ò jáwọ́ lórí Yorùbá Nation yẹn.
Èyí tó sọ pé ìránṣẹ́ èṣù ni, kì í ṣe ìránṣẹ́ èṣù.
Ṣùgbọ́n bó ṣe wá sí tó bá ní Yorùbá Nation, wọ́n á arrest ẹ̀.
Ṣé ń gbọ́?
Torí a ti sọ tẹ́lẹ̀ pé àwọn àjẹ́ yẹn ti sọ pé anybody tó bá fẹ́ pín Nàìjíríà, a ti sọ tẹ́lẹ̀.
Wọ́n tó mú tó bá pé Yorùbá Nation, àfúrọ̀ra jókòó ẹ̀ jẹ́jẹ́jẹ́. Tó bá jẹ́ òṣèlú ló wá fẹ́ ṣe, bóyá APC ló fẹ́ darapọ̀ kó lọ darapọ̀, tó bá fẹ́ stay náà.
Níbi tó ti máa níbi tó ti Níbi tó ti ń rí owó gbà nìyẹn o. Mi ò fẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ púpọ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ òun wòlíì wèrè tó ń pera ẹ̀ ní wòlíì is not a wòlíì àtọ̀. Kì í ṣe wòlíì, olè lélẹ́yìí, olè, olè, olè. Kí ọmọ Yorùbá mọ̀ pé olè ni. And I want to show you one video tó ṣẹlẹ̀ lánàá. Kì í ṣe pé ó ti pẹ́ o. Ara nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ lánàá rèé.
Mo dúpẹ́ lọ Kóìkì, mo ṣàdúrà fún yín. Gbogbo yín bàtà ẹ̀ nílà nira. Bẹ́sẹ̀ dúró sí bàbá yìí, Ọlọ́run á dúró ti ayé.
Ẹjọ́, ta ló pariwo Yorùbá Nation yẹn? Who shout Yorùbá Nation? Who shout Yorùbá Nation? Ah. Ṣé gbọ́? Ṣé ń rọ́mọ kọ? Ṣé ń wo ọmọ kọ? Ọ̀yọ́ nìyẹn o. Ṣé ń wo ọmọ kọ? Ọ̀dọ̀ bàbá mi Olúgbọ́n lélẹ́yìí.
Mo dúpẹ́ lọ Kóìkì, mo ṣàdúrà fún yín.
Ṣé ń wo ọmọ kọ?
Bàtà ẹ̀ nílà nira.
Ẹ máa gbọ́ o.
Bẹ́sẹ̀ dúró sí bàbá yìí, Ọlọ́run á dúró ti ayé.
Ta ló ń sọ̀rọ̀ yẹn? Ẹ jọ̀ọ́, tó ní pé tó bá dárúkọ Yorùbá Nation, àlọ́ lórí burúkú ni máa yìí. Is not a man of God. Àwọn kàríkà ṣọ́ọ̀bù ní ṣé rí ìpele oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run ló wà. Lóòótọ́, àwọn kan wà tó ní ìpè tó dẹ̀ dúró di ìpè wọn. Ok, wọ́n ní scam ni, wòlíì yahoo ni, tó dúró ti pé wọ́n àdẹ̀jẹ́ kípè yẹn bàjẹ́. Tí ìjìyẹ bá ń jà, tí ìjìyẹ máa ń lò wọ́n, wọ́n á máa rántí pé ẹni tó pe àwọn kan wá wà ìjì Nàìjíríà nígbà tí ìlú dàrú, wọ́n dẹ̀ gbóyìnbó. Ọlọ́run fún wọn lọ́pọlọ, wọ́n wá wò pé opportunity rèé. Wọ́n wá lọ́jọ́ yẹn ẹgbẹ́ akọrin, àwọn kẹjọ ọ̀ ṣàánú ṣọ́ọ̀ṣì. Ìjà kékeré ló máa ṣẹlẹ̀, ẹ̀kàn tó máa rí pé ó ti lọ dájọ́ jọ títí ẹ̀ lẹ́ẹ̀ni. Á wá lọ wọ́gbọ́n, wá wá lọ tẹ́ǹdì. Àwọn kan wọ ebi inú ló pè wọ́n, not God. Lára wọn, lára category méjèèjì, àwọn tó jẹ́ pé situation Nàìjíríà, àwọn tó jẹ́ pé ebi inú wọn ló pè wọ́n, àwọn náà fẹ́ gun mọ́tò, wọ́n fẹ́ kọ́lé ńláńlá, wọ́n fẹ́ máa kán kán ní ènìyàn kán sọ̀rọ̀. Irú category yẹn ni máa fọ̀ sí. Àwa náà dánwò kékeré, ẹ má lọ dánwò ẹ ní àwọn ọmọ yín ò ní ya wèrè. Ẹ lọ wọ́ ojú ajá tó bá ti di tó ti yan dìgbòlugi, tó tẹ́ ẹ mọ̀ pé ajá ilé ti yan dìgbòlugi, ẹ kó ìpín ojú ẹ pẹ̀lú tìró àti kankan. Mi ò nífẹ̀ẹ́ kankan tí káwọn ọmọ ẹ̀sìn mọ́lọ́mọ́ máa dánwò ń táwa ṣe rí náà nínú ní ẹ máa fi lé tìró sójú ní àràárọ̀ kẹ́ máa lé. Tí n bá jókòó, tí n bá bẹ̀rẹ̀ sí í sọ pé báyìí lolú, báyìí lolúwa wí, ẹ̀ ní mọ̀ pé ìpín ojú ajá àti tìró àti nǹkan kan ní sọ̀rọ̀ lára tí Ọlágùsòròyè Fámúyì ti àbí Fámùtì, torí tí fá bá mú, tí fá bá rí mú, kò ní má máa tutù kùtù bó tó tù yìí. Ìgbòho must not say Yorùbá Nation. Ọmọ aládìgún dẹ̀ máa sọ fún wa pé òde tó máa lọ tóun lè pariwo Yorùbá Nation, wọn òun ò ní yá lọ ni. Let me give you one example today. I will say it today. That is why mo fi sọ nínú fídíò tí mo ṣe parí tó pé I have 100% believe that Sunday Igboho will never disappoint the betray the Yorùbás. Ó lọ sọ́dọ̀ bàbá yẹn pé, "Bàbá, ẹ bá wa lórí ọ̀rọ̀ security, bó ṣe ń pa ìran Yorùbá yìí Kútọ́nù tí mo wà yẹn, inú mi ò dùn sí pípa ìyẹn, jẹ́ pípa ìyẹn kọ́kọ́ dúró." Nígbà tá a fẹ́ ṣòkú ìyàwó bàbá lẹ́kìtì ń bí báyìí, àwọn kan sọ pé wọn ò gbọ́dọ̀ pariwo Yorùbá Nation o, Yorùbá Nation o. Ìgbòho ti wà lẹ́kìtì, ó ti wà lẹ́kìtì ńgbà yẹn. Kí ní ìsìyẹn wá dọ̀dọ̀ ó ní tí àwọn ènìyàn bá àwọn tèun bá wá bo òun, àwọn boys tán bá wá bò tọ́pọ̀, ó nítorí pé òun mọ̀ pé tó bá gbọ́ pé òun dé, gbogbo Èkìtì á tán síbẹ̀, àwọn odò á ya wá, àwọn ọ̀tọ̀, àwọn tí Ọ̀ṣun máa ya wá, kó máa tó máa fẹ́ address.